Alaikum Dr. Adédèjì. A ní ìbéèrè fún yín ni. Kí ló dé tí àwọn ọkùnrin máa ń wá ìṣubú ìyàwó wọn tí Ọlọ́run bá gbé ìyàwó wọn lọ́wọ́ sókè jù wọ́n lọ?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, ìbéèrè tó jẹ́ pé ó kẹnu púpọ̀ ni, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin aṣubú sínú ẹ̀, aṣubú sínú ìbéèrè tẹ́ ẹ béèrè yìí. Àwọn ọkùnrin wá aburú fún àwọn ìyàwó wọn torí pé Ọlọ́run gbé wọn ga jù wọ́n lọ. Ṣé láìfí wà ń bẹ̀ ṣá? Kò sí láìfí ń bẹ̀. Àìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run tí ò tó láníyàn ẹlòmíì àti èrò aburú tó wà lẹ́mìí ẹlòmíì kò ní jẹ́ ó ro dáadáa sọ́mọlàkejì ẹ̀ débi pé yóò rò sí ìyàwó tó fẹ́ sílé. Tá bá ní ká wo bí ìṣe obìnrin tí Ọlọ́run bá gbé ga ju ọkùnrin lọ, tá a bá ní ká máa fi láníyàn tí ò dáa sí wọn, gbogbo ọkọ ìyàwó ní ó fẹ́ pa ìyàwó ẹ̀ tán. Kò wá sábúrú nù ká rí kí ìyàwó kó dá fún obìnrin ju ọkùnrin lọ, kò sábúrú bẹ́ẹ̀. Nítorí àwọn tí wọ́n bí obìnrin tí wọ́n fẹ́, wọ́n bí nítorí kó lè wúlò nù ayé, kó lè jẹ́ èèyàn ni. Àwa lè ti torí pé o ti fẹ́ níyàwó ká wá máa sọ pé kó má ṣoríire. Oríire ìyàwó ẹni ò dí tẹni lọ́wọ́. Gbogbo ohun tóbìnrin bá wù kó jẹ́ nu ayé, oríire ò dí títí ọkọ ẹ̀ lọ́wọ́. Ó wá yà wá lẹ́nu ní àwùjọ tá à ń lò lénìí, tá a bá ti wá lóbìnrin tó ga jù ọkọ ẹ̀ lọ, bí wọn ò wá kó fún wọn á máa wá kó kí iná ìràwọ̀ ẹ̀ tó ń jó kó lọlẹ̀. Èyí tí ò da, tí ò sì bá lànà ẹ̀sìn wa mu. Aṣíwájú ayé tá a tẹ̀lé tó jẹ́ símbọ̀ fún gbogbo ayé pátá, símbọ̀ ni fún gbogbo ayé, kìí ṣe fún mùsùlùmí nìkan. Ó ní ìyàwó tó jù lọ ní gbogbo nǹkan tí ìyàwó náà fi tó ní tẹríba fún. Tí Ànábì sallallahu alayhi wa sallam tí ó fìgbà kan ronú aburú sí àdéjá. Tàwa làwa fẹ́ fi tiwa jọ tá a bá ronú aburú sáwọn ìyàwó wa nítorí pé wọ́n jù wá lọ. Gbogbo ohun tó jẹ́ ìlànà ẹ̀sìn fún wa tá a fi sin lọ́hùn tó ń da ìrun kíkí àtàwẹ̀ gbígbà àti ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú wa nù níwájú Ọlọ́run nìyẹn. Tó o bá ti ń ronú aburú àtà àsọmọlàkejì ẹ kankan má sọ sí ìyàwó tó o bá tẹ̀jọ́ ń gorí ara yín nulẹ̀. Tíyàwó ẹ bá ga jù ẹ lọ, fọwọ́ kùn, sọpọ́ọ̀tì ẹ, jẹ́ kó máa ṣìwàwù sí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ọ́re, kò mọ̀ pa àmọ́ ọ̀nà Ọlọ́run lọ́lọ́run gbélé òun lọ́wọ́ tó bá ga jù ọkọ ẹ lọ. Ìwọ má tún wá fi èrò aburú tiẹ̀ kó o máa fi ro kó lè bàjẹ́ fún un. Torí tó o bá ti ń ro kó lè bàjẹ́ fún un, bí ìgbà kéèyàn máa dáràn mọ́ràn ni. Torí bó ṣe jẹ́ àdánwò fóun kó ga jù ẹ lọ, ló ṣe jẹ́ àdánwò fún wọn náà pé wọn náà Ọlọ́run ò gbé ẹ lọ́wọ́ sókè tó yàwó ẹ̀. Ẹ jẹ́ a máa ní èrò tó dáa sí àwọn ìyàwó wa tí Ọlọ́run bá kádàrá wípé ọwọ́ wọn ga sókè jù wá lọ. Látara pé àníyàn ẹ̀ da síyàwó ẹ̀ torí kó ga jù ẹ lọ, Ọlọ́run lè gbé wọn náà ga látara bẹ́ẹ̀. Kó bàjẹ́ fún, kó burú fún, kó ṣubú fún, kò sí tó fẹ́ gbà nú ẹ̀. Ẹ jẹ́ a máa ní àníyàn tó dáa sáwọn obìnrin wa, torí àwọn tó bí wọn náà bí wọn torí kọ́ lè jèrè wọn ni. Àwa lè ti torí pé a fẹ́ wọn káwa máa ronú kọ́ má jẹ́ èèyàn. Ọlọ́run ní dáa láàmú ní ṣókí, kò ní jù bẹ́ẹ̀ lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.